Talking about beer parlour thing.
Àwọn àǹtí ẹ̀ ọjọ́ sí.
Abẹ́fẹ́, jọ, question ẹyọ kan, jọ, question ẹyọ kan, I'm begging you for that. Okay, you made one statement when you were saying that, as we all know, that the reason why Mohbad could not go to the hospital by himself, could not voice out by himself that he wants to go to the hospital is because he's scared of his life. He doesn't trust anybody. And you said something that even when Wunmi wanted to give birth, that they went to a traditional home to go and give birth to Liam. Why can't Wunmi think of that particular spot then, since they all know that Mohbad will not go to the hospital? Why can't that be an alternative for them? Because They all know that he won't go to the hospital, right?
Okay, thank you.
He won't call a nurse. They won't allow him to. He won't want to go to the hospital. Why can't they carry him to that traditional home?
Okay, ẹ ṣé. So when we talk about traditional home, we're talking about Ilé Àgbẹ̀bí. I'm not a Yoruba girl, but I know that we have what we call Ilé Àgbẹ̀bí. These are local maternity home. Now, those local maternity home, they don't attend to, they don't treat injuries or sicknesses. I don't know. Ilé Àgbẹ̀bí ó yàtọ̀ sí ilé aláwo or ilé whatever that you want to call it. So what I'm telling you now is that the place where Omowunmi went to give birth to her child is not a place that she would have taken. Come on, ṣàánú wa, if you are taking Mohbad there and God forbid, nǹkan yíwọ́, nǹkan tá à ń sọ yìí kọ́ lọ́rọ̀ wa sọ. So no, I don't think she would have taken him to ilé aláwo, alágbo àbí kíní eléwé ọmọ àbí kí ló máa ń pè kíní, I don't know. For them to treat
Eléwé ń jewé, ilé eléwé ń jewé.
Or whatever that is. To go and eléwé ọmọ àbí whatever.
And now let me now put this to you. The same way Elewe Omo used to help women when they want to give birth, they also heal injuries too. I have been there before, and I won't lie about that one. I have been there before, and they do that, all those things. Apá rírọ, ọwọ́ ṣe kìíní kan, they do all that too. But maybe where you can just say maybe where she went to, they don't do that there. Or you can't generalize that.
I can't say they don't do that there because I don't know where she went. I don't live with them. I don't know.
Yeah, sure.
Now, one thing Now, one thing I am going by, one thing that I am going by is Abatinoves, my brother, I will let you speak now.
That's just it.
I am going, see, I, Abefe, I am very well informed when it comes to justice for Mohbad because I do my due diligence. I have listened to every single interview that Baba Mohbad has done so far. I have read the CTC. I have listened to the police reports. I have listened to everything that I need to listen to. Now, if you ask me a question that I don't know, I'm not going to come here and say because I'm defending Omowunmi, I will then put my integrity on the floor and step on it because I want Omowunmi to look good. No. If you feel like Omowunmi did something wrong, I'm happy to reason with you to say, "Oh yeah, kò ṣe báyìí, kò go pé bàbá, kò pé bàbá," whatever you want to say. However, what I am standing on and the reason I am still here supporting this movement is because one thing I do not want is for an innocent woman to be nailed for something she didn't do, as well as the innocent boys, Adura and the others. Now, you can call Omowunmi whatever, anybody can call her whatever they want to call her, but kò pa Mohbad, that's for sure.
Bẹ́ẹ̀ni.
Kò pa, because kò ní kankan láti gain nínú ikú Mohbad. As a matter of time tí Mohbad tó ti make ẹ̀ yẹn, his focus was, "Let me settle my family first before I then come to you."
Sorry, please, can I ask one question?
Go ahead. Oh yeah, official format. Go ahead. Mo máa bọ́ lẹ́yìn sí in 2 minutes. Official format, go ahead.
Wà lójú títì, wà lójú títì.
Ah, ó wà lójú títì, okay.
So, mo ní kò ń ṣe ìyàn tá à ń bára wa jà yìí ní way out. Gbogbo wa táwa ń bí nǹkan tá à ń béèrè ní justice for Mohbad. But èmi á like láti direct question mẹ́rin kan sí Sister Abẹ́fẹ́.
Okay.
Just four questions. So láti ìgbà tí Mohbad ti kú yẹn, ọ̀nà wo ni bàbá Mohbad ló ń gbà wá justice for Mohbad? That's question number one. Question number two. Ipa wo ni Wùmí ti kó nínú justice for Mohbad?
Ẹni tó Ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kọ̀ọ̀kan o, mi ò ní rántí o. Number one.
Okay. Ipa wo ni bàbá Mohbad ń kó nínú justice for Mohbad tẹ́yìn mọ̀?
Ok, ipa tí bàbá Mohbad ń kó ni wípé mo mọ̀ pé first of all, the very first thing tí bàbá Mohbad ṣe ni wípé bàbá Mohbad bẹ̀rẹ̀ smear campaign.
over ìyàwó ọmọ ẹ̀ àtọmọ ẹ̀. Secondly, Baba Mohbad ó release the album, ó ṣe tribute fọmọ ẹ̀ láti fi remember his son. Thirdly, mo mọ̀ pé Baba Mohbad ṣe media round, tó ń lọ sí media round kiri, kò only sọ̀rọ̀ justice fọmọ ẹ̀, ó tún question paternity ọmọ ẹ̀. Then lastly, mi mọ̀ bóyá Baba Mohbad ti ń ṣe ẹ̀, but mo ń hope pé Baba Mohbad máa lè bẹ̀rẹ̀ sí ní come online more láti sọ̀rọ̀ nípa tó sabotage iṣẹ́ ọmọ ẹ̀, tó na ọmọ ẹ̀, tó harass ọmọ ẹ̀, tó ṣe gbogbo aburú tó ṣe, tó ṣí gbogbo ìyẹn. And then lastly, mo mọ̀ pé Baba Mohbad ṣí GoFundMe account, bóyá GoFundMe àbí GoFraud me, mi mọ̀ pọpẹ́rẹ́ ṣá. Anyway, wọ́n ṣàṣe so àwọn ipa tí mo mọ̀ tí Baba Mohbad ti pa ti take.
So The second one, ipa wo ni Ọmọwùmí ti kó nínú justice for Mohbad láti gain justice fọ́kọ ẹ̀ lẹ́yìn mọ́?
Beautiful. So the main ipa tí Ọmọ́wùmí ti kó nínú justice for Mohbad is, first of all, to run to the lawyer, to run to her husband's lawyer, the man who her husband has already taken his story to, who was willing to help them. Now, ó ti sá lọ bá man yẹn, man yẹn dẹ̀ ti dìde ìjà. And man yẹn is one of the reasons, if not the main reason, why Mohbad's body was exhumed. Wunmi is the reason why we are all going through all of this process, the coroner court, the toxicology, the autopsy, because tí Wunmi ò bá dìde tó lọ ké fún bàbá Fálànà, bàbá Mohbad ti gba kámú, ó dẹ̀ ti sin ọmọ ẹ̀. So this justice for Mohbad tá à ń jà fún lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn, whether we see it like that or not, we are all fighting for justice for Mohbad because of Omowunmi, because according to Baba Mohbad, he has accepted his fate and he has buried his son. Next question.
Can I ask a question, Abefe?
Ah, no, let me buy sọ̀rọ̀ lọ́nà official format ló ń bẹ̀rẹ̀.
So another question, ipa wo lẹ mọ̀ tí Mohbad ti
Mo ò gbọ́ jàre, official format. Official format.
Mo ní ipa wo lẹ mọ̀ tí màmá Mohbad ti kó nínú justice for Mohbad?
Ẹ̀hẹ̀, ìyá Mohbad náà ti sọ̀rọ̀ tó lè ṣe, ó ti bọ́ síta, ó ti sunkún pé ẹ jọ̀ọ́, no matter what happens, I want
Come to my life and start insulting someone. Just respect yourself. Respect yourself.
Five Máa wọlé sílẹ̀, jẹ́ kó máa bú mi. Ipa tí ìyá Mohbad ti kó ni pé ìyá Mohbad ti jáde, ó ti rojọ́, ó ti pariwo pé ẹ̀yin ọmọ Nigerians, ẹ̀yin ọmọ Nàìjíríà rere, ẹ bá mi wá justice fọmọ mi. Ìyá Mohbad, secondly, ó ti bọ́ta, ó ti ní wàhálà tó fi òkú ọmọ mi rí yìí ó ti pọ̀ jù, wọ́n ti fojú ọmọ mi ráre jù, ó ti tó, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá bá ṣe máa sin ọmọ mi. Then lastly, ìyá Mohbad tó ń fi àdúrà, ó fi ran not just ọmọ ọmọ ẹ̀ tó fi sílẹ̀ lọ́wọ́, gbogbo àwa Nigerians tá à ń bá wọn jà kọ́mọ wọn lè rí justice, ó ń fi àdúrà ràn wá lọ́wọ́.
Hello. Kò ń ṣe Fálànà ló sọ pé kẹ́ set up coroner, kò dẹ̀ ń ṣe Wùmí ló gbé case débi tó wà yìí. Kú Fálànà also Hold on, Abati, hold on.
Engineer.
Fálànà náà jump onto this thing because Hold on, you have your time.
Ẹ bá wa dá wa, ẹ dúró. Ta ló sọ pé kọ́ lọ kọ Coroner?
You have your time.
You have the floor. Please hold on for him. He has the floor.
Ẹsẹ̀kẹsẹ̀ tí Mohbad kú kọ́ ni Fálànà, kọ́ ni Wùmí lọ bá Fálànà. Kò dẹ̀ ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ tí Wùmí kú àbí tí Mohbad kú ni Fálànà dìde kó máa help wọn. Outcry ti wà, people outcry ló jẹ́ kí adébítàdé yìí. It was none of them.
Máa ráṣọ aṣọ tuntun náà ni mi lè máa kó lọ sí.
Pẹ̀lú Wùmí, pẹ̀lú bàbá Mohbad.
Mute.
Pẹ̀lú Wùmí, pẹ̀lú bàbá Mohbad, none of them ló jẹ́ kí case débi tó dé. It was people like you and I ta kígbe pé no, enough is enough. People protested. After the protest ní Lagos State governor jáde ló sọ̀rọ̀ lọ́lọ́pàá.
Ṣó anybody lè answer yẹn? Àwọn nǹkan tó yẹ ká máa take note. At least Ìyábọ̀ Òjó, ìgbà tí issue ṣẹlẹ̀, gbogbo wa lájọ bẹ̀rẹ̀ àti Ìyábọ̀ Òjó àjọ bẹ̀rẹ̀ ni pé justice for Mohbad, justice for Mohbad. But most wa, ojú wa jí ngbà yẹn, a rí i pé bóyá Ìyábọ̀ Òjó, she is majorly focused on Naira Marley. She was majorly focused on Naira Marley.
But now, mo bi ẹni yẹn lẹ́ẹ̀kan pé ọ̀nà wo ni bàbá Mohbad ń gbà ṣe justice for Mohbad. Ó sọ àwọn nǹkan kan. Ó ní bàbá Mohbad kọ́kọ́ grant silly interview, stuff like that. Ó ní ẹ ó ṣí GoFundMe account. Ó ní bàbá Mohbad drop album, ó fi ṣe tribute for me. Ó ní ó dẹ̀ tó ń sọ àwọn nǹkan tí ò dáa nípa grandson ẹ̀. Pẹ̀lú nǹkan tẹ́ni ẹ sọ, èèyàn ti máa rí pé ẹni ẹ wà sentimental. So mo béèrè pọ́nà wo ni Wùmí. Ibẹ̀ yẹn ló ti sọ pé Fálànà, Wùmí ló lọ gba Fẹ́mi Fálànà, pé Wùmí ló jẹ́ ká wà níbí báyìí. Ṣé mi tí mo wà ní TikTok kìnní kan kìnní kan. Ìgbà tán yí coroner inquest tán ń ṣe tán ní kán lọ ṣe autopsy tán ní wọn rí nǹkan tó ṣe, kí ni next step tí Wùmí ti wá take? Is it not bàbá Mohbad ló tún sáré lọ bá ẹlòmíì, ló tún sáré lọ bá Bẹ́ẹ̀kẹ̀tẹ̀? So Wùmí is not in any justice for Mohbad. To in my own point of view, Wùmí is not in justice for Mohbad. Mama Mohbad is not in any justice for Mohbad.
Na that one come just start pass.
Even Àdúrà tó jábúrò is not in any justice for Mohbad.
Na
Àwa táwa ń bí yìí nìkan náà là ń ṣe justice tá à ń ṣe.
That's painful, sha.
So all those ones tán kàn ń ṣe damage control ní gbogbo yẹn.
Dora cannot come out for a brother.
Èmi mọ̀ pé bó pẹ́ bóyá òtítọ́ á padà lékè irọ́. Kò sẹ́ni tó rí Ìyábọ̀ Òjó mọ́ ń sìn pé ó ń sọ anything. Àti pé everybody ti mọ̀, it's like she's siding someone.
It's not like she's siding.
She's not really into justice for Mohbad. Ó dẹ̀ mọ̀ pé Naira Marley tó ń attack kò sí.
What have you done
Tari tí Gistlover ń ṣe sí ni pé wọ́n attack bàbá Mohbad. Gistlover ò ṣe justice for Mohbad. But the only person tèmi sì rí tó ń ṣe justice for Mohbad apart from us is bàbá Mohbad. Bó ṣe
A legal luminary tí pé ká máa wá lọ́ọ̀yà kiri before you know where the crime came from. Okay, ibo náà ti ń ṣe? It's not done anywhere on earth that someone open her mouth and tell wọn pa ni. She said they killed him. She said, "Now take your trophy." They killed him. She knows they killed him. Now the mama too, the Mohbad's mom too said it, that without grilling all the facts we have on the internet, all the voices we have, at least there are documents. There are things that can be presented against someone. It's their voice. If they said it's not their voice, they can subject it to how do we call this thing? That they will test their voice to know whether it's theirs or not. They can do that and discover that they are the one that said it. And in as much they are the one that said it, they have to give us the foundation of their narration. Foundation of their narration. So we are in a failed society. Totally failed society, failed government, failed voters. We are all failed together. 3 days ago, I cursed the day I used my tongue to vote in APC of this country. How can the government said that they went to US and conduct an autopsy and later came back and told us that they sent a third party, and later people confirmed that NMS received no specimen? A government.
So this tiny girl is now controlling the brains of all the strong, strong men in this country. Now, what I discovered that now is all our ladies are stronger than all men. Kò sọ́kùnrin tó ní agbára kankan. Obìnrin ló ní gbogbo agbára o. Ẹni tó bá máa tọrọ ẹ̀ ló kù. Obìnrin ló ní gbogbo agbára o. And I'm using this opportunity to call on all ladies, all women hearing me, that if they could use their negative energy to strike this guy down, all you women, all you ladies, I know you have powers. You have God-given powers. Ìgbà tí Jésù jíǹde, ọkùnrin lọ bẹ̀ kò rí o. Obìnrin lọ́lọ́run fún lóore ọ̀fẹ́ àti kọ́kọ́ fojú kan. Thereby, all you women, mi ò mọ irú agbára tọ́lọ́run lè jogún fún ẹ, ó lè jẹ́ ti màmí, ó lè jẹ́ tòkun, ó lè jẹ́ ti yí. Ẹ lu agbára tọ́lọ́run fún yín gbogbo, ẹ fi strike àwọn demons wọ̀nyí. Kí ló dé? Strike them down. Bukky Jesse said that cannot escape. Wípé tí ìjọba ò bá fún ní tí ò bá ṣèdájọ́ òdodo, àwọn máa ṣèdájọ́ orí ọwọ́ fún. Let me tell you, she can't escape for it. Kò lè escape. She said she lose it. What I'm sure of is that Wunmi have a stake with the people that kill Mohbad. She's a stakeholder. Ó ní nǹkan kan tó connect wọn. It's not only protection. It's not only she's not only fear, having the fear for them to attack her. No, she got something in connected with those people that she can't open her mouth to talk. Because if she say anything, they too are going to, they are going to, how can I put it? They are wọ́n ṣe àbá tiẹ̀ jẹ́, wọ́n á wá fẹ́ rẹ̀ yí òun náà lára. One way or another. Those are the reason why she can't talk. So, in this case, there is nobody to be grilled less than Wunmi. Wunmi is the major, is the very major individual, is a crime suspect that should be grilled. So, talking about Baba, see, those who are bullying Baba, leave them.
Time up, sir. Yeah. Mr.
Is my time up?
Yes, sir. Yes, sir. Yeah.
My time is up.
Yes, only if Mr. Dayo wants to give you comments.
Those who are bullying Baba, they should remember that it's not easy.
Jẹ́ kó lo time mi, ó ń sọ̀rọ̀ gidi. Èmi ò I no dey talk too much.
Okay, all right, sir.
It's not easy to lose a child. It's not easy. Now they say Baba go open GoFundMe. Who, okay, tell me, mo ní case kan few years ago, mi ò níṣẹ́ lọ́wọ́ ń gbà yẹn. Mo lọ bá lọ́ọ̀yà kan, àbúrò mi fẹ́ sanwó fún lọ́ọ̀yà yẹn. Èmi ọgbọ́n fẹ́ ẹ bẹ̀rẹ̀ sí bú, wọ́n kọ́ bú mi ná. Ó ní wọ̀nyí, wọ́n kọ́ bú mi, mo ní òpin lọ́ọ̀yà tó fẹ́ lọ dìnnà fẹ́ fẹ́ mi, wọ́n kọ́ bú mi. Wọ́n tọ̀ lọ́ọ̀yà tó máa attack mi. Nígbà tí bí bàbá rówó láti ẹ̀ ti lọ kóòtù, láti wọ mọ́tò dé kóòtù. Iṣẹ́ kí ló ń ṣe? Kápẹ́ńtà mélòó ló ń ríṣẹ́ kiri nísìn? Ilé mélòó ló ń kọ́? Èló ló ń kẹta cement? Ẹ wá sọ pé lọ go open GoFundMe. Tí ò bá open GoFundMe, ṣe fẹ́ fìdí ẹ̀ ni? Tọ́kẹ̀sà kó fẹ́ jà fún Mohbad. Ẹ wá ní ó lọ, wọ́n ní àwọn kan ló lọ akéṣà. Irọ́, kó lọ́ọ́ máa mú yẹ̀pẹ̀ ń gàrí ni. So let everyone come and finá jóra wọn wò. Ẹnìkan wá sí orí Babalano, ó wá ó attack bàbá. Mo tákù ẹnìyẹn tó jẹ́ pé ẹnìyẹn láyé ẹ̀ fúnra ẹ̀ lóhun ẹ̀ bẹ́ẹ̀ sí lò. Ó lóun fẹ́ defend legal right of Wunmi. Mo ní, come, you want to defend legal right of Wunmi? Let me tell you the legal right of Wunmi. I ask her, do Wunmi have any legal duty? Does Wunmi owe Mohbad any legal duty? Only which duty? She doesn't owe him any. I said, okay, come. Whenever you are in a marriage, customary court, and they are saying the oath of whatever for them. I say, have you ever been there? Oh, my bẹ́ẹ̀ sí wálẹ̀. I said, does Wunmi owe Mohbad the responsibility of protecting him? Kò sọ̀rọ̀ mọ́. Mo ní, now, you want to fight for Wunmi's right. His right to have the properties that Mohbad left behind, abi? You must ask Wunmi, has she fulfilled her obligation to Mohbad as a wife? And that obligation that she didn't fulfill was that when Mohbad was down and was not good, she failed to take him to the hospital. She failed to call his family. And another crime she committed was to have prescribed a drug, an injection, for that quack nurse to inject Mohbad, not being a nurse, is illegal. And if you are an illegal, if you are a criminal, you cannot seek For a compensation from the law, because the law says, who that do equity, he that seek equity must do equity. He that come to equity must come with clean hands. And all others, you want to approach the law and you are coming with dead body. Who is Wunmi? The legal right of Wunmi is to be in jail as I'm talking now, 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 now. But we don't have any justice here. We don't have any lawyer here. No coroner inquest here. All they are doing is to rigmarole us. Wọ́n kàn dààmú ọpọlọ wa ni. Wọ́n ń tanra wọn jẹ. But I know if the government doesn't attain the height of justice we are seeking of, àwọn kan, bóyá àjẹ́, bóyá oṣó, bóyá armed robber, bóyá ayakila, wọ́n máa attain justice ẹ̀ ń jọ. Ṣé inú ilẹ̀ ló máa gbé ni? Àti Wùmí àti Àrẹ̀mọ ọba, mi ò mọ orúkọ ọba tó jẹ́ ọba dà. Ẹni tó bá gbè lọ́ba, ó farajọ lọ́hùn ní igbákejì ló jẹ́ sọ́lọ́hùn. Tọ́lọ́hùn bá dàbí wọn á ti pa ogbó wa náà. Kí ló dé? Ó máa ṣẹlẹ̀ níjọ́ kan o. I rest my case, sir and mass.
Mo fẹ́ lo 40 seconds tó kù. Mo fẹ́ lo 40 seconds tó kù. Ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kíní ẹ̀yà ajé ẹjẹ́ ayé tiẹ̀ para wa jẹ́ ẹ̀yà ayé búyàn. Ẹ rí pé gbogbo àwọn people yìí sí wọ́n ti sá lọ. Ẹ jẹ́ ayé búyàn. Because èébú yẹn, wọ́n fẹ́ kí everybody máa jà ní. They have where they are going to. Case tó wà nílẹ̀ yìí, kò sí ibi tí wọ́n fẹ́ tì sí tí àwọn èèyàn bá wà united, but àwa èèyàn ara wa náà la máa ń wò pé mo fẹ́ gbowó, mo fẹ́ ní personal gain fún nǹkan kan, àbá fẹ́ máa jealous ara wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, there is no point in pé à ń bára wa jà. Ìmọ́lẹ̀ tó, please.
G for money.
I greet the house. I really did this now, but I just want correct that expression when he said, and you guys said that Wunmi is not the one that take Falana. Wunmi sister introduced Falana to Wunmi.
Wọ́n bá fi wọ́n sílẹ̀, wọ́n bá ní kékeré máa bọ̀ lé wípé èmi máa bọ̀ lé o, èmi àwọn yẹn ṣì wà bẹ́ẹ̀, so wọ́n wá tí ìgbé 062. Pàtàkì.
It is well, Mohbad.
Ní ẹ̀ Wà láì alẹ́ ògùn Ọlọ́run tó dá mi rí mi ní nípa ọ̀rọ̀ mo máa ń fọkàn sọ́yà lọ́bi ṣe wá sí i.
Ìwọ nìkan.
Ìgbà tí wọ́n wá dá wọn, wọ́n wá ní pé àyèmí o gbé mi báyìí nígbà èmi ò ṣe kankan náà. Èmi tó láwọn ọmọ ló dé mi kò mọ̀ gbọ́ ọlọ́pàá jà, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo ẹ̀.
Àwọn tí yóò náà ní tí ní. Bàbá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní kékeré máa bọ̀ lé wípé èmi máa bọ̀ lé o, èmi àwọn yẹn ṣì wà bẹ́ẹ̀, so wọ́n wá tí ìgbé 062. Pàtàkì.